Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yìí, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ẹ Kú Ọjọ́ Ìsinmi òun náà lè tò, ètò náà ní Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Abala àkọ́kọ́ náà la wà tí a pè ní ìròyìn tó ń lọ tàbí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Àlejò mi, wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi, àwọn náà ni Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú ilé, olótù.
Inú wa dùn pàtó rí yín lónìí.
Ògo ni forúkọ Ọlọ́run.
Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbálá ayé pé wọ́n mà kú ọjọ́ ìsinmi o.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ àti láti máa wo ìkànnì, ojú yín ò ní fọ́.
Àmín.
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Bíbélì sọ pé ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pa iṣẹ́ òkùnkùn run, láti pa iṣẹ́ èṣù run. Gbogbo ohun tó jọ mọ́ òkùnkùn láyìíká yín, ní orúkọ Jésù, Ọlọ́run á fòpin sí.
Àmín.
Bíbélì wípé nínú Jésù ni ìyè wà, ìyè òun ni ìmọ́lẹ̀ ayé. Ìmọ́lẹ̀ òun tàn láàrin òkùnkùn, òkùnkùn sì lè borí, òkùnkùn ò ní borí yín.
Àmín.
Tó bá láwọn ìkórajọ àbáwọn ohun tí ẹ̀ ń rí tó jọ mọ́ iṣẹ́ òkùnkùn, ẹ̀yin ẹ gbìyànjú, ẹ tẹra mọ́ láti máa bá Ọlọ́run sọ̀rọ̀, ìmọ́lẹ̀ á borí lórúkọ Jésù.
Àmín.
Ẹ kú ilé, ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun, Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Láyé ọ̀sẹ̀ tó kọjá, ó níbi tí a fi ẹnu ọ̀rọ̀ jóná sí, ẹni tí a sì sọ̀rọ̀ lé lórí láti jẹ́ kí àwọn èèyàn ó rántí, torí bí àwọn táwọn lórí ọ̀fẹ́ láti wò lọ́sẹ̀ tó kọjá, ní ta ṣàgbéyẹ̀wò rẹ̀ náà la pè ní Kìrìsìtẹ́nì nínú ìṣèjọba tàbí ìṣàkóso, ẹni tí àgbéyẹ̀wò lónìí yóò ní ṣe pẹ̀lú, ẹ ti mọ̀ pé abala ẹ̀ bákan méjì ni, yálà kò jẹ́ ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ tàbí ọ̀rọ̀ tó ń lọ nípa agboolé ìgbàgbọ́. Ọ̀rọ̀ tó ń lọ ni a lè sọ pé a mú wá ní ọ̀sẹ̀ tí ó kọjá. Lónìí, ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́, àwọn ìròyìn bíi méjì kan ni ó ṣẹlẹ̀ rú láàrin ọ̀sẹ̀ tí ó kọjá. Àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú CAN, tí a mọ̀ pé sí Christian Association of Nigeria, ni wọ́n yọ bọ́ńbọ́ síta, ni wọ́n sì jẹ́ ká mọ̀ wípé níbi ayẹyẹ tí bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà ẹ̀yún Matthew Kukah, tí ayẹyẹ ọjọ́ ìbí wọn tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá, tí gbogbo àwọn olóṣèlú àti gbogbo àwọn ìkàn ìkàn láwùjọ tí wọ́n péjú pésẹ̀ sí, níbi tí a ti rí ọmọ oyè ẹgbẹ́ òṣèlú kan tí ó gbé owó kalẹ̀ fún ẹ sì mọ̀ pé awuyewuye wà nílẹ̀ pé tíkẹ́ẹ̀tì tí ẹgbẹ́ òṣèlú kan gbé kalẹ̀ tí wọn ò tiẹ̀ fi Kìrìsìtẹ́nì sí rárá, tó jẹ́ wípé àwọn ẹlẹ́sìn kejì ni wọ́n kóra wọn jọ síbẹ̀. Àwọn àjọ CAN wọ́n sọ wípé wíwá sí olùdíje ọ̀hún wá sí ibi ayẹyẹ ọjọ́ ìbí bíṣọ́ọ̀bù Kúkà, pé kò túmọ̀ sí pé bóyá àwọn ti ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tàbí olùdíje ọ̀hún, torí ó jẹ́ pé àwọn ìròyìn kan já rìnrìn pé àjọ pé CAN, ẹgbẹ́ CAN, ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi CAN, ẹgbẹ́ ni wọ́n kì í ṣàjọ, pé wọ́n ti ní nǹkan kan ṣe pẹ̀lú olùdíje, pé ọmọ oyè ẹgbẹ́ òṣèlú ọ̀hún, pé wọ́n sì ti sọ àsọyépọ̀ ní CAN bá yọ bọmọ síta pé kò rí bẹ́ẹ̀ o, àwọn ọ̀jọ́ ní àjọṣepọ̀ kankan. Owó tí ọkùnrin ọ̀hún sì gbé kalẹ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí, ọlọ́jọ́ ìbí ni wọ́n gbé owó fún, kì í ṣe ẹgbẹ́ CAN. Ìyún ni ìròyìn àkọ́kọ́ tí a tàn mọ́lẹ̀ sáàrin rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ó ṣe pẹ̀lú ẹlẹ́gbẹ́ òṣèlú ọ̀hún gangan pàápàá, tó jẹ́ wípé níbẹ̀ ni wọ́n ti yan àwọn ọmọ oyè méjèèjì àti ẹni tí ó dupò gẹ́gẹ́ bí ọmọ oyè àti igbákejì rẹ̀, tí wọ́n jọ wá láti inú ẹ̀sìn kan náà, tí wọn kì í sì ṣe Kìrìsìtẹ́nì. Nínú ẹgbẹ́ òun náà láti rí àwọn ọ̀dọ́ kan náà takora wọn jọ ní apá àríwá lọ́hùn tán wípé àwọn náà ò fara mọ́ pé kí wọ́n má lo Kìrìsìtẹ́nì. Ìbéèrè wa lónìí àti ní tí a tàn mọ́lẹ̀ sí lónìí ṣe pẹ̀lú àwọn ìròyìn méjèèjì tí mo mú wáyìí, ó ní wípé gẹ́gẹ́ bí a ti ń wo ètò ìdìbò ọdún 2023, kọ́lọ́run jẹ́ oṣojú ẹ̀mí gbogbo wa, torí wípé èní la rí, kò sẹ́ni tí ó mọ ọ̀la. Kí Ọlọ́run jẹ́ kí ọdún 2023 kó ṣojú ẹ̀mí gbogbo wa. Gẹ́gẹ́ bó sì ṣe wá ń kan lẹ̀kùn yìí báyìí, tó di wípé ètò ìdìbò ọdún 2023 nǹkan kò, tí gbogbo èèyàn sì ń wà ní ìgbáradì, àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n wà ní ìgbáradì, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, àwọn náà yóò tún ṣe ìpinnu ẹni tí ó tún jẹ́ adarí wọn fún bí ọdún bíi 4 míì. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí ni ó yẹ kí pẹ̀lú àwọn ìròyìn tó wà nílẹ̀ yìí, ààrí Kìrìsìtẹ́nì nínú ẹgbẹ́ òṣèlú kan, wọ́n àwọn ẹlẹ́sìn ibòmíì ni wọ́n kó papọ̀, wọ́n yàwọ́ kílà ń kó Kìrìsìtẹ́nì kúrò, àti èyí tí CAN, tí àyè tí ẹgbẹ́ CAN ọmọlẹ́yìn Kristi tí wọ́n sọ, àti ti olùdíje ọ̀hún, àtàwa Kìrìsìtẹ́nì gan ní pàtó, kí ni ìrètí wa ní ọdún 2023? Ṣé a ti lọ́mọ oyè tá a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àbí kí lẹ rò pé ó yẹ ká tiẹ̀ ṣe gan tí láti lè rí pé a yan adarí rere nínú ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀ lọ́nà?
Ẹ ṣe, olóòtú. Ní ti Ẹgbẹ́ CAN, bí ẹ ṣe sọ pé àjọ kọ́ ni wọ́n, pé ẹgbẹ́ ni wọ́n. Ní ti ẹgbẹ́ CAN, ojúṣe wọn náà ń gbìyànjú láti ṣe, láti jẹ́ káwọn ènìyàn mọ̀ pé ènìyàn mówó wá síbi pé kan lára wọn ó ń ṣe ọjọ́ ìbí. Ìyẹn ò túmọ̀ sí pé àgbáríjọ ẹgbẹ́ ló ti fọwọ́ sí
ọmọ yìí ọ̀hún gẹ́gẹ́ bí olùdíje, pé àwọn ti wá ṣàtìlẹ́yìn fún
pé wọ́n ti fọwọ́ sí, àwọn tí ń ṣe àtìlẹ́yìn. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ báyìí, òun náà ń pè ní politicking, òṣèlú ni. Bóyá ẹni tí ó fẹ́ díje ń sìn, ẹlòmíì lè ti wà lórílẹ̀‐èdè àbí kó ti wà ládùúgbò kan látọdún bíi mẹ́rin márùn-ún tí ò rántí pé òun á ṣe nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè. Ṣùgbọ́n tó bá ti wá di kó wá wò pé ó máa ṣeé ṣe pé òun náà fẹ́ gbàpótí, láì di pé ìwà rere á wá bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Ìyẹn ní generally ní bó ṣe máa ń wà níbi gbogbo nìyẹn. So mo mọ̀ pé kó tó di pé ìbò yẹn á tún, bíbò yẹn ṣe ń súnmọ́ lé sí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa máa jẹyọ. Ẹlòmíì tí ò tiẹ̀ ń rí ààyè tẹ́lẹ̀ láti lọ síbẹ̀, gbọ́ pé ọmọ kékeré kan ń ṣe ọjọ́ ìbí ń sìn àbò ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń gbégbá, tó ń gbé, tó ń díje nínú ẹgbẹ́ míì náà ló sì máa máa jáde. Akàn ọmọ Ọlọ́run nílò láti kíyèsára ni. Yorùbá ní ẹni tájá bá róúnjẹ lọ́wọ́ ẹ̀ ló máa ń pé kò sólówó ẹran. So ìyẹn ní tàkọ́kọ́ tá a gbọ́dọ̀ kíyèsára. Ní ti tàwọn ẹgbẹ́ tí tán ní láàárín ẹgbẹ́ wọn òun náà ti ń sọ pé à ń tẹ́ ẹ ṣe mú
àwọn Kìrìsìtẹ́nì, àwọn ọ̀dọ́ Kìrìsìtẹ́nì nínú ẹgbẹ́
ẹ bọ́n ṣe sọ pé àtìkéní àtìkejì ẹni tẹ́ ẹ mú pé àwa ò fọwọ́ sí. Bí mo ṣe fẹ́ ká wò ni pé ẹ rí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí pẹ̀lú Kìrìsìtẹ́nì, ó ti wá ń rí bí ìgbà pé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ tó ti wá ń di pàtàkì igun ilé. Kìrìsìtẹ́nì tó ní lọ́kàn táwọn kan ti ń rò tẹ́lẹ̀ pé "Ebi dirty game ni, ẹ jẹ́ káwọn máa ṣe nǹkan ara wọn."
Ìdọ̀tí ni.
Ń tá a bá rí i pé kò yẹ ká lọ́wọ́ sí i, a ṣe wá ń pariwo kiri sí i pé n tá a kọ̀ sílẹ̀ láti wá ń wò pé tá a bá fi kinní ilẹ̀ tó ń lọ bó ṣe ń lọ yìí pé Yorùbá ní pé wọ́n pin o ò sí ń bẹ̀ wá ní bọ́n ṣe pin pé kò tẹ́ ẹ lọ́rùn tó bá wà ń bẹ̀, a ṣe wá ń rí ń sìn pé kò yẹ ká fi kinní ilẹ̀.
Ló wá di pàtàkì báyìí.
And ní ti kí ló yẹ ká ṣe, èmi gbàgbọ́ pé ó bà ní kò tí ì bàjẹ́. Bíbélì jẹ́ ká mọ̀ pé ọkàn ọba ó wà ní ìkáwọ́ Ọlọ́run. Àkókò yìí ó dára bí àwọn bí Kìrìsìtẹ́nì ṣe ń jáde pé àwa náà gbọ́dọ̀ léyàn ńbẹ̀, àwa náà gbọ́dọ̀ léyàn ńbẹ̀, ó dára. Ṣùgbọ́n ohun tèmi rí pé ó ṣe pàtàkì jù ni pé kí ni ìfẹ́ Ọlọ́run fún wa? Torí ọ̀rẹ́ mi ṣe kinní kan, èmi náà, ọ̀rẹ́ mi sọ, èmi náà sọ, èèyàn lè já ń fún. Tá bá ní pé dandan dandan pé ẹ torí pé ẹ̀yin ti gbéyàn kan lẹ̀, àwa náà fẹ́ fàyàn kan lẹ̀, tá a bá múra ẹni tá a fà á lẹ̀ lè má jẹ́ níbi ọkàn Ọlọ́run. Kò dẹ̀ kò ní Ọlọ́run lára ìṣe láìsí kò ṣe tó nira fún Ọlọ́run láti jẹ́ kí ìfẹ́ ẹ̀ ṣẹ. Bó ṣe wù kí orílẹ̀-èdè kan ó sì ṣe rí, bí Fáráò àti Herod àti gbogbo títí lórí Nebukadnezar, gbogbo ọba, ìkáwọ́ Ọlọ́run ni gbogbo wọn ṣe wà.
Ni wọ́n wà. Bíbélì tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé ọkàn ọba àti tìjòyè
Èmi gbàgbọ́ pé ọwọ́ Ọlọ́run bí ìṣàn omi ló ṣe ń darí ẹ̀. Nírú àkókò yìí, tá a bá rí i pé tó bá rí bí gba pé ṣé kinní ò ti ń bọ́ mọ́ wa lọ́wọ́, ní ti ara ó lè rí bí ẹni pé ó ti ń bọ́, torí àní Matthew kan, àbá àní Paul kan, àbá àlẹ́sìkáyà kan tí ó wà tó ń ṣojú ń sìn. Ṣùgbọ́n ní ti ẹ̀mí, èmi gbà pé kò tí ì bọ́. Tá a bá sì lè dúró lórí ẹsẹ̀ wa, tá a bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run sì bí Ọlọ́run bí ìgbà tán bá náà ń yí koto ni nínú ìwé Ìsíkẹ́lì pé òun á overturn, òun á overturn títí títí tí ẹni tí kinní yẹn tọ́ sí tá a fi dé sí. Ọlọ́run mọ ẹni tí ó ní lọ́kàn láti débẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ìgbà mìíràn ẹ̀wẹ̀, tó bá wá rí bí ẹni pé ká tiẹ̀ wá gbà pé ẹni tí Ọlọ́run fẹ́ kó díje ò tiẹ̀ wá sílẹ̀ àwọn tó ń díje. Ara tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ni pé tí a bá lè gbàdúrà, ní tí a bá fún Ọlọ́run, ó sì lè lò ó fún ìlò ògo ẹ̀. Èmi gbàgbọ́ wípé tá a bá gbàdúrà dáadáa, ṣé ní bá a gbé Paul, a bá gbé Matthew, a bá gbé John, a bá gbé
Orúkọ nǹkan ò tiẹ̀ túmọ̀ sí pé òun tó nǹkan pé Kìrìsìtẹ́nì ni.
Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tiẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run tó di àtúnbí, tá a bá gbé ẹni tọ́lọ́run ò fẹ́ kí á gbé, kò ní ṣe ń tá a fẹ́.
Kò ní ṣe ń ta fẹ́ kó bẹ́ẹ̀ ni.
Torí kálukú ló ní iṣẹ́ ẹ̀, kálukú ló ní iṣẹ́ ẹ̀.
Torí kéèké ṣe ètò Ọlọ́run àbí.
So èmi gbàgbọ́ wípé tá a bá bá Ọlọ́run sọ̀rọ̀ lórí eékún wa dáadáa, in tí orílẹ̀-èdè yìí, torí a gbọ́dọ̀ mọ̀ pé orílẹ̀-èdè yìí ṣe secular state. Kìrìsìtẹ́nì wà, mùsùlùmí wà, àwọn ẹlẹ́sìn àbáláyé wà. Kìrìsìtẹ́nì kó ipa kan,
Mùsùlùmí kópa
Àwọn náà nípa tiwọn. Ṣùgbọ́n tí òye bá yé wa, Ọlọ́run sọ pé àwa ni battle axe lọ́wọ́ wọn Ọlọ́run. Tí a bá mọ ipa tó yẹ ká kó, tá a bá ń kó ipa tiwa nínú ẹ̀mí, a lè bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba. Bí ò tilẹ̀ jẹ́ Bí ò tiẹ̀ jẹ́ nípa ti pé Pọ́ọ̀lù àbí èèyàn torí níbi tí nǹkan ń lọ yìí sìn, tá bá wo ẹgbẹ́ méjèèjì tó wà lókè yìí sìn, ní tó ń fariwo náà nìyẹn pé kò sí Kìrìsìtẹ́nì tó wà lókè.
Ẹ ṣáà wò.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá padà wá débẹ̀, Ọlọ́run sì lè dáwọ́ lé lọ́kàn kó ṣe ìfẹ́ Ọlọ́run débi pé àwa máa ya àwa gan lẹ́nu pé àti ẹ̀ mọ̀. Nítorí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run nìyẹn o, pé àti ẹ̀ mọ̀ pé ó lè ṣe báyìí. Wọ́n ti rí ìyẹn nígbà tí ìjọba tàná, nígbà tá a bẹ̀rẹ̀ ìṣèjọba yìí, nígbà tí ní 1999, ẹ rí i pé olórí tó wà ńbẹ̀ tó tiẹ̀ jẹ́ yàn wa tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa ní bíbá yóò dìbò fún bàbá wọn láyé ìgbà yẹn. Nígbà tó ń ṣe lọ làwọn èèyàn wọ́n pé, "Ah, àwọn tòkè lọ́hùn ló dìbò, àwa ò tiẹ̀ mọ̀ pé bó ṣe máa rí ní." Ẹ̀ẹ̀kejì làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń jáde tán sọ pé mi ò mọ̀ pé bó ṣe máa rí ni, mi ò dìbò fún, mi ò dìbò fún. Tá a bá bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àdúrà, tá a sọ fún Ọlọ́run pé Olúwa, ìfẹ́ rẹ la fẹ́ kó ṣe.
La fẹ́
Tí àwọn tó tiẹ̀ wà lójú ẹ̀ ń sìn tó bá torí ara táwọn sọ nípa politics ni pé ṣẹ́ni tẹ́gbẹ́ ìbá jáde, wọ́n á ba ẹgbẹ́ kejì jẹ́, and ìjọ òde gbúdọ̀ wá di instrument lọ́wọ́ àwọn olóṣèlú láti máa fi kẹ̀yìn wá síra, àbí pé ká jẹ́ pé àwa làwa máa jẹ́ ògbufọ̀ fún wọn. Ẹgbẹ́ ilé àjáde pé ẹ bọ́n ṣe mú ẹgbẹ́ wọn. Tá a bá ń wo news nsìn, ẹgbẹ́ kan nípa bí àwọn méjèèjì ṣe mú ẹgbẹ́ láti ẹ̀sìn kan náà, pé n tó wà catastrophe, pé n tó lè pa orílẹ̀-èdè lára ni. Ẹgbẹ́ ilé náà ní pé ṣé rántí ibi tẹ́ni yẹn ti ń bọ̀, ìgbà tó wà bẹ́ẹ̀ náà ba Nàìjíríà jẹ́, pé tá a bá padà síbẹ̀, à ń padà sínú òṣì ni. Now, òṣèlú ni ó ti wà làwọn ṣe máa ń ṣe láàrin ara wọn nìyẹn. Àwa ni ká dúró gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run lórílẹ̀‐èdè, gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, pé n tá a fẹ́ ni pé ìfẹ́ Ọlọ́run ló gbọ́dọ̀ ṣẹ. Tí a bá dúró, Ọlọ́run sì lè lo ẹni tó bá débẹ̀. Àti wípé tí Ọlọ́run bá ran àwa òjíṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tá a bá fi sentiment sí, tá a fi pé bóyá tá a fi prejudice, tí ò sí bias, tí ò sí pé lágbájá ni mo fẹ́ àbí lágbájá ni mi ò fẹ́, tá a bá bá Ọlọ́run sọ̀rọ̀ ní tòótọ́, Ọlọ́run sì lè darí wa pé ọ̀nà tá a tà sí nìyí. Tí ibi tá a dẹ̀ ti mọ̀ pé Ọlọ́run ló ń darí wa ni pé ẹnu wa bẹ̀rẹ̀ sí ní kò. Bí ènìyàn kan ṣe ń sọ ní ìlú yìí, lẹ́lòmíì máa sọ tiẹ̀ l'Ábùjá pé Ọlọ́run fi hàn òun, ẹ̀mí Ọlọ́run bóun sọ̀rọ̀ o, ìgbà tóun ń ṣe meditation, tóun ṣàṣàrò nǹkan, ẹ̀mí Ọlọ́run bóun sọ. Gbogbo wa lè tá a bá wá ń tẹ̀ síbẹ̀, tó bá jẹ́mi Ọlọ́run ni, àwọn tí ò kì í ṣẹ̀sìn tiwa náà, àwọn gan náà á mọ̀, torí Ọlọ́run á fi tó jẹ́ ọkàn wọn, Ọlọ́run á fi hàn. Ara iṣẹ́ tí prophecy máa, tí àsọtẹ́lẹ̀ máa ń ṣe nìyẹn. In tó o ní lọ́kàn tó o sọ fẹ́nikẹ́ni, táṣìírí ẹ̀ tú síta, wàá mọ̀ pé torí ẹni tó ti ń rò báyìí pé tóun bá débẹ̀, iṣẹ́ ibi lòun fẹ́ lọ ṣe, tán dẹ̀ wàá sọ tó dẹ́ ẹ̀ mọ̀ lọ́kàn ẹ̀ pé tòótọ́ ni. In tí ọ̀pọ̀lọpọ̀ ń tà ń sọ òṣè ń tà létí wọn ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òun ṣe Olúwa ló wí, ènìyàn ló wí, ńgbà tó lówó wí. Tẹ́mi Ọlọ́run bá iná yẹn máa ń ran iná ni. Ó rọrùn fún wa láti ká ṣẹ́rí ẹ̀yà, ṣé ẹ̀yà mẹ́yà, ẹlẹ́yàmẹ̀yà, Pé torí ọ̀pọ̀lọpọ̀ adarí ńgbà míì wọ́n ti lẹ́ni tán ní lọ́kàn
Ẹlẹ́yàmẹ̀yà. táwọn fẹ́ fi sípò.
Bí Samuel ṣe délé Jésè, ó ti ń wò pé ẹni tó dúró yìí náà, òun náà lè ṣe ọba.
Eliabu yìí ló dàbí ẹni pé
Lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí tá a ní lọ́kàn, ṣùgbọ́n tó bá jẹ́ Ọlọ́run ló darí wa, a sì lè yan. A kò tí àti débi ìbò yìí tó sì wà, òrùn tó sì wà lókè gan ṣètàṣọ ságbẹ́.
Ó sì taṣọ gbẹ.
So a lè a ká bá ọ lọ. Bíbélì sọ pé tìpìlẹ̀ bá bàjẹ́, kí lódodo la ṣe. Ara tó lódodo lè ṣe ni pé lódodo lè gbàdúrà. A lè gbàdúrà kọ́ Ọlọ́run tọ́ wa. A dẹ̀ lè sọ fún Ọlọ́run pé lábẹ́ bó ṣe wù kó rí ní ìjọba tó ń bọ̀ yìí, wà fẹ́ get it wrong, pé a fẹ́ pé ìpìlẹ̀ rere, orílẹ̀-èdè rere tá à ń sọ, New Nigeria, Nàìjíríà ọ̀tun tá à ń sọ pé a fẹ́ kó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo tá kàn ń ṣe ni pé àwọn èèyàn, àwọn kan ti ń sọ báyìí pé àwọn ẹgbẹ́ kan tó dàbí ẹni pé wọ́n ń kóra jọ pé orí Facebook, bórí social media nìkan náà kàn ti ń pariwo, ẹgbẹ́ social media now, ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti ẹ̀ ní káàdì tá fi dìbò.
Wọn ní PVC, bẹ́ẹ̀ ni.
Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń pariwo, tó bá dọjọ́ ìbò, wọn sá wọlé. Tọ́lọ́run bá, tá bá bá Ọlọ́run sọ̀rọ̀, tá a dẹ̀ ṣetán láti dúró ti ìpinnu wa. Mo ti rẹ́ni tó ṣe pé títí sì di ọjọ́ ìbò kù ọ̀la, títí di àárọ̀ ìgbà tó fẹ́ lọ dìbò, ló sì ń sọ pé à ní tóun á ṣe nìyí, à pé lágbájá yìí òun ní dìbò fún. Ṣùgbọ́n nígbà tá a fi padà wá, àgbàlagbà ní òun ṣe ọmọdé, òun bá lé ní o, tó níyàwó tó lọ́mọ sílé. Ìgbà tó wá dé ẹ̀ kí ni tó ti ṣẹlẹ̀ ni pé wọ́n ti fún ní ṣéǹjì díẹ̀.
Wọ́n ti fún lówó, Ó ti gbowó.
Wọ́n ti fún ní ó ti ó ṣáà wá lè sọ dáadáa.
Dìbò kó
Wọ́n lẹ́ni tó ń fọwọ́ sọ̀yà lánàá pé ní tóun á ṣe ní, tá bá lè, tá bá Ọlọ́run sọ̀rọ̀, tá a jẹ́ kọ́ Ọlọ́run darí wa, tá a dẹ̀ lè dúró lórí ìpinnu ọ̀hún. Èmi gbàgbọ́ pé ṣíṣe ṣíkù Ọlọ́run á gbà fún wa lórúkọ Jésù.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́-àgùntàn.
Ẹ ṣé
Ẹ jẹ́ wá ń béèrè ìbéèrè eléyìí ẹ pẹ̀lú àlàyé tẹ́ ti ṣe fún alátẹ̀kan. Ṣé ká wá gbà pé Ní ìsìn pé kí Kìrìsìtẹ́nì ó pé kò sí ìgbésẹ̀ kan tán lè gbé tààrà pé bóyá láti yan pé bóyá ká kó ọ̀rọ̀ pé kò sí Kìrìsìtẹ́nì lára wọn, ṣé ká gbé pati ni? Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé kí ni ìgbésẹ̀ tẹ́ rò pé àwọn adarí Kìrìsìtẹ́nì, kí lẹ rò pé wọ́n lè gbé, kí bóò ni a ṣe ṣe tó fi jẹ́ wípé ọkàn Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run yóò wá wá sí ìmúṣẹ lọ́dún 2023?
Ẹ ṣe, olóòtú. Ní ti tàkọ́kọ́, ní ti pé ṣé ká gbé
ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ ẹ̀sìn, ṣé ká wá gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí ni àbí?
Ní ìwòye tèmi, tá bá ní ká wo bí kinní ṣe ń lọ, òótọ́, tá bá mú ẹgbẹ́ méjì àkọ́kọ́, ẹgbẹ́ kan wà tí Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ pé wọ́n sọ pé politics is a game of number.
Èmi rí pé ok, ó dáa, ẹ já wò báyìí, torí oríṣiríṣi ẹgbẹ́ òun ló wà nítòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń wòye pé ẹgbẹ́ bíi méjì ló dàbí ẹni wípé ó fẹ́ dàbí ẹni wípé wọ́n lórúkọ jù àbí wọ́n lórúkọ. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ẹ rí wípé àwọn ẹgbẹ́ tó wà ní ìṣèjọba yìí lọ́wọ́lọ́wọ́, ẹ rí wípé nígbà kan àwọn gan ò tiẹ̀ àgbo kọ wọn àti ẹ̀ mọ̀ wọ́n.
Wọ́n pọ̀.
Nígbà kan rí, ẹgbẹ́ méjì ló làmìlaka ló lórúkọ, èèyàn ẹgbẹ́ òṣèlú bóyá PDP, tó sì yà tó di wípé ẹgbẹ́ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ANPP ní apá òkè ọya lọ́hùn.
Ayé ìgbà.
Ní lọ́dọ̀ wa ń bí, ẹgbẹ́ òṣèlú AD tá a mọ̀ sí Alliance for Democracy. Ṣùgbọ́n gbà tó dáàrin kan, tó dàbí ẹni pé ẹgbẹ́ òṣèlú PDP ló dàbí ẹni pé òun ló mókè. Ẹ rí wípé ó dáàrin kan, àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí gan wọ́n nílò láti lọ kóra wọn jọ Tó jẹ́ pé àsìmọ̀ wọn rí táwọn náà.
tó kù. Kóra wọn jọ.
Ìdí tí mo ṣe sọ eléyìí ni wípé mi ò tí ì fẹ́ kí á fi ọwọ́ rọ́ àwọn ẹgbẹ́ òṣèlú míì tó kù lẹ́yìn. Ara àwọn ẹgbẹ́ òṣèlú tuntun míì báyìí, yàtọ̀ sáwọn méjì tá à ń rò pé wọ́n wà, a rí ẹgbẹ́ òṣèlú Social Democratic Party tí ń ṣe SDP, tán sì ní ẹni olùdíje tó ń lọ́mọ oyè níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni a rí ẹgbẹ́ òṣèlú Labour Party náà tán lọ́mọ oyè.
Labour Party.
Bẹ́ẹ̀ náà la rí ẹgbẹ́ òṣèlú New Nigerian Party tán tọ́sẹ̀ tó dá sílẹ̀ náà. Èmi ń wò pé tó bá ṣeé ṣe tí ẹgbẹ́ òṣèlú tó wà lóde yìí tí lọ́sàn kan òru kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n sì fẹ́ tán wá, tán sì fẹsẹ̀ múlẹ̀, tó sì di wípé orílẹ̀-èdè Nàìjíríà sì gbà wọ́n, mò ń wò pé ẹgbẹ́ òṣèlú mi náà lè wà, kó má di wípé akàndárẹ̀ sí àárín àwọn ẹgbẹ́ òṣèlú méjì tá a ti mọ̀ bóyá bí PDP àbí APC tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Ẹ ṣe, olóòtú. Kó tó di ẹ mọ̀ pé n tí òṣèlú kù ń sìn ní tá à ń wò níwájú, bọ́jọ́ ṣe ń ní tíkìtì, bọ́jọ́ ṣe ń súnmọ́jọ́ náà ni àkókò yẹn ń lọ sí. Nígbà tí májà tọ̀hún tán kóra wọn jọ, ìgbà tó fi ń tó time yìí sí àkókò ìbò, gbogbo ìlú ti ń mì tìtìtì, àwọn èèyàn ti ń mọ̀ pé àwọn èèyàn kan ń kó ara wọn jọ. Sincere question tá a gbọ́dọ̀ bí ara wa ni pé mélòó lára wọn ló ti ń ṣèpàdé ń sìn tí òun ṣe pé à ó dá mi lójú pé màá wọlé, ó dá mi lójú pé màá wọlé? Ṣùgbọ́n be that as it may, ní ti pé ṣé ká kúkú gbà pé ká kúkú yọ̀ǹda ẹ̀ fáwọn ẹgbẹ́ méjì, èmi gbàgbọ́ wípé ẹ̀mí ló ń darí ara. Tí onímọ̀ sọ pé tá a bá bá Ọlọ́run sọ̀rọ̀, ṣé tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní bá wa ọmọ Ọlọ́run sọ̀rọ̀ pé ibi tá a yà sí nìyí, jìnnìjìnnì gan á bu àwọn tí ò bá fẹ́ tọ̀ wá lẹ́yìn. So tí a bá bá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run bá darí wa, kí ló ní ká má máa kó ní? Even bí INEC tiẹ̀ sọ pé ẹgbẹ́ méjì ò lè pé ẹni tó ti ń díje ò lè sọ pé òun àti lágbájá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá tún kíkan wá jẹ́ aṣojú president olùdíje, kíkejì jẹ́ igbákejì. Èèyàn kan sì lè jáde pé gbogbo ìbò mi ò ẹ dì fún lágbájá, so àyè sì wà. Ṣùgbọ́n ìtẹ̀mí ń sọ ni pé mi ì fẹ́ ká fi ara ṣe ká kàn wò pé ẹ pé Lágbájá yìí ò tó ló ti jọ́mọ, ó ti jẹ́ náà tó bá ṣe ó ti ń jórúkọ Kìrìsìtẹ́nì, tó bá jẹ́ nìyẹn, bóyá ibi, bóyá economy, bóyá ibi agriculture, bóyá sector míì ní bá ti wúlò dáadáa, tá bá ti lọ tì sí, tá bá ẹ rí pé Dáfídì àti Joseph, àwọn méjèèjì náà rèrè nígbà tiwọn.
Jẹ́ pẹ̀mí la fi darí. Àbí torí pé ó ti ń jórúkọ Kìrìsìtẹ́nì.
Ṣùgbọ́n ẹ rí pé ibi Dáfídì, gbogbo ti Dáfídì orí ló máa ń jẹ́. Joseph, ó máa yí ẹ pé igbákejì ló ń gbúdọ̀ jẹ́ nílé bàbá ẹ̀, òní igbákejì bàbá, nílé Pọ́tífà, igbákejì Pọ́tífà ni, lọ́gbà ẹ̀wọ̀n, igbákejì
Onítúbú ni.
Onítúbú ni. Nígbà tó dé, tó tún déjọba, igbákejì. Ṣùgbọ́n àwọn èèyàn bíi Dáfídì wà tó ṣe pé ẹni wuyà tán bá wà tán bá ti jẹ́ number one, tán bá jẹ́ number one, Sọ́ọ̀lù á ní problem ní.
Ẹni àkọ́kọ́ ni.
So tó bá lọ jẹ́ pé tá bá kàn fẹ́ fi sentiment ṣe, a lè lọ gbé ẹni tí òun ṣèfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tèmi ni pé kí Kìrìsìtẹ́nì kọ́kọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ náà, ká wojú Ọlọ́run.
Òun náà mo ṣe wá ń béèrè báyìí, olùṣọ́ àgùntàn, pé ọ̀nà wo là á wá gbà ṣe mọ̀ pé Kìrìsìtẹ́nì tá à ń sọ báyìí kì í ṣe Kìrìsìtẹ́nì kan. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ara wa la kàn fẹ́ sọ bí báyìí, àmọ́ bá ṣe kí wá ní àmọ̀ràn yín? Ṣé ẹgbẹ́ CAN ni?
Yes, sir. Ẹ mẹ́nu bà ẹgbẹ́ CAN torí mo rí pé tá a bá wo umbrella, ẹgbẹ́ CAN ló pọ̀ jù. Abẹ́ wọn ni PFN wà. Gbogbo àwọn block wọ́n ní pé ìsọ̀rí bíi márùn-ún tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ ń sìn, mo sì mọ̀ gbà tán pé ìsọ̀rí márùn-ún.
ló wà ní OIC wà ń bẹ̀, PFN wà, gbogbo wọn bẹ́ẹ̀ ni.
Ìkan lára àwọn nǹkan tí ẹgbẹ́ CAN wọ́n pè kíní kan ní conscientization, bíi ẹ bá sọ pé wọ́n ṣe orientation fún ènìyàn, orientation, ṣé ìdánilẹ́kọ̀ọ́?
Ìdánilẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ náà.
Ìdánilẹ́kọ̀ọ́ gbúdọ̀ mọ̀, ìdánilẹ́kọ̀ọ́ gbúdọ̀ mọ̀. Mo rí kinní kan níjọ́ kan tán ní bóyá tí kan lára àwọn adarí PFN sọ pé PVC wa, pé káàdì wa, káàdì ìdìbò wa, pé nǹkan mímọ́ ni, pé àfún ajá. Mo rí, mo rẹ́rìn, mo dẹ̀ rí pé ọ̀rọ̀ ni bàbá yìí ń sọ. Ṣe rí, ṣùgbọ́n ó jẹ́ pé ọ ní pé amúkùn ẹrù ẹ̀ ọwọ́ ó lókè àti ilẹ̀ láti gbúdọ̀ jẹ́ kán CAN, ẹgbẹ́ ọmọ lẹ́yìn Kristi. Nǹkan méjì làwọn adarí gbúdọ̀ ṣe. Ìkíní, ká bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wa, ká bẹ̀rẹ̀ sí ní ìdánilẹ́kọ̀ọ́ gidi lórí pé tá a bá sọ pé shift, paradigm shift, ẹ bá sọ pé shift á ṣẹlẹ̀. Ṣe rí, shift tá a ṣẹlẹ̀ yẹn, number one ni pé a gbúdọ̀ mature láti lè ṣèjọba. Ọmọ wa mélòó ló jẹ́ Kìrìsìtẹ́nì tó dẹ̀ wà nínú òṣèlú tá a mọ̀ pé tí lágbájá yìí o, tó bá débẹ̀ pa á ṣe dáadáa, tó ti mature nínú òṣèlú? So a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀. Àwọn kan wà, wọ́n ti mature, wọ́n lè ṣe, ṣùgbọ́n wọn kì í ṣòṣèlú. Àwọn kan wà, Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n ń ṣòṣèlú, ṣùgbọ́n wọn ò ní tó tó, wọn ò ní kíní yẹn, wọn ò ní okun inú yẹn láti ṣe. So méjèèjì la gbọ́dọ̀ balance up. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn sìn pé kò ń ṣe ní tó burú fún Kìrìsìtẹ́nì láti wà nínú òṣèlú. A dẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn pé ìtọ́lọ́run ń pèsè fún yín o, tẹ́ ẹ bá débẹ̀, bọ́n ṣe ń ṣe nìyí, bọ́n ṣe ń ṣe nìyí, tí à ń lo ìlànà Ọlọ́run bí a ṣe ń fi ṣe. Èmi gbàgbọ́ pé kò tí bọ́ mọ́ wa lọ́wọ́.
Ẹ ṣeun, olùṣọ́àgùtàn. Ẹ bàbá ní ẹ ká máa sọ lọ àníkù òǹbí lónìí. Ẹni Yorùbá ṣe wípé òun ní ká jẹran pẹ́ lẹ́nu òun fàánà fún iná òun náà ni ò jẹ́. Inú wa dùn pé a pè ń lónìí tí ẹ sì jẹ́ wa. Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga ńlẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú mọ́wòrán yín tá a ṣe ń ṣàgbéyẹ̀wò rẹ̀ náà la pè ní mímúra sílẹ̀ fún ọdún ètò ìdìbò gbogbogbò ọdún 2023, tó yẹ kí Kìrìsìtẹ́nì kí wọ́n mú sà báyìí, tó yẹ kí wọ́n ṣe báyìí, àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé àti ìmúrasílẹ̀ wọn náà ni ní ó ní ṣe pẹ̀lú àwọn ìròyìn bíi méjì tí mo mú wá lẹ́ẹ̀kan, tó sì ní ṣe pẹ̀lú ẹgbẹ́ CAN ọmọlẹ́yìn Kristi àti tó ní ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ọ̀dọ́ Kìrìsìtẹ́nì nínú ẹgbẹ́ wọn tó sọ pé àwọn ò fara mọ́ bí wọ́n ti gbé àwọn ẹlẹ́sìn méjì tí ó sì Kìrìsìtẹ́nì kankan nínú àwọn olùdíje wọn. Eléyìí náà ni àmúwá, a sì rè pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ ní abala tí ò ní ta pè ní ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Bàbá, kó tó di pé mo wá yọ̀ǹda yín fún CAN, fún orí òjòrí Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan àti gbogbo adarí, láàrin ìṣẹ́jú àyá, ẹ bá ń gbà á lámọ̀ràn kẹsì dágbére.
Àwọn onífọ́ àwọn adarí ni pé ẹ jẹ́ á gbìyànjú ká kọ́ àwọn ènìyàn wa wípé kò burú fún ọmọ Ọlọ́run láti wà ní ìṣèjọba. Ìkejì ni pé ẹ jẹ́ á kọ́ wọn pé tán bá débẹ̀, bọ́n ṣe ní ba Kristi lójú jẹ́. Àwa ènìyàn wa nílé, ẹ jẹ́ á wá ojú Ọlọ́run. Ibo lọ́lọ́run fẹ́ ká tẹ̀ sí? Ẹ dẹ̀ jẹ́ ká lè, tá bá ti ní ìpinnu, ká lè tẹ̀lé nǹkan báyìí là á ṣe. Àwa tá a bá dẹ̀ tí ì ní káàdì ìdìbò, gbogbo ìgbésẹ̀ tá a bá lè gbé, ká gbé láti ní. Àwa tá a bá ti ní káàdì ìdìbò wa, ẹ jẹ́ á mú lò ní ọjọ́ ọ̀hún. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Yà nílé rí jù báyìí lọ ní fún títòní. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ńgbà bá padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Mò ń padà bọ̀.